Ah, mo dẹ̀ ń gbọ́ fídíò yìí, ojú dẹ̀ ń gbà mí tì. I can't even wrap my head around everything I am hearing in this video.
Gbà tó yí ó yẹ bàbá tí ń dówọ lọ́wọ́, òótọ́ ni Mary kọjú sógiri àbò wọn.
Bàbá tí ò, yes ma, bàbá tí ò dó mi mà.
Oko kan jókòó lé oko ẹ̀ ní oko.
Mi ìjókòó lé oko, mo jókòó lé bàbá tí lẹ́sẹ̀ ni mà. Bàbá tí ò dó mi, tí bàbá tí bá wà ìgbà kan jáde kan sọ̀rọ̀, bàbá tí ò dó mi.
No, Baba Dee ti sọ pé àwọn do ẹ, má worry nípa yẹn, ẹ ká sọ̀kan mi. Wọ́n ti sọ pé àwọn do ẹ, má worry. Wọ́n ti
Ó lóun ṣe doggy.
Wọ́n làwọn ṣe doggy, sọ̀kan mi, má worry.
Wọ́n ní ẹ̀ wọ́n ti sọ.
Bóyá mi wàá mú gbà tán ṣe o.
Má worry nípa yẹn, sọ̀kan mi, má worry nípa
Bóyá mi wàá mú gbà tán ṣe mà o.
Ẹ o lè má mọ̀, ìwọ sọ̀kan mi kúrò lórí yẹn.
So bóde bí bàbá tí dẹ̀ ṣe díẹ̀ pé kó wá give òun ní doggy, wọ́n wá like bàbá tí wàá ní ṣé òṣèré, ṣé mo fẹ́ máa wo àwọn ní pé kí n kọ ẹ̀yìn sí wọn náà. Máa ní èwo ni kọ ẹ̀yìn sí yín, something like that, pé wọ́n máa ní kò tẹ̀ need ó yá kọ like kí n kọ ẹ̀yìn sí wọn, mo wá kọ ẹ̀yìn sí wọn, wọ́n wá jọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
But wọ́n kọjú sógiri.
Bẹ́ẹ̀ ni, like mo kọjú síwájú kitchen wọn.
But wọ́n ń dún, wọ́n ti ń ṣe òǹgbọ́ dúdú.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ dúdú.
Ok, lẹ bá gbọ́ ìbéèrè síra yín.
Ẹ so wá ń díẹ̀ díẹ̀ sí
Ṣé ẹ̀yin ọmọ ọ̀sìn mò ń gbọ́?
Ṣe ti understand? Ọmọ ọ̀sìn kọ́ ṣó yẹ kí mi wà ń bẹ̀.
Ẹ bọ̀ tó kó àlè náà gbà tí Mary.
Yes, wọ́n ti mú mi already, mo ti wà ń bẹ̀.
Of course, kó àlè náà tí ọtí dẹ̀ ti wà, tí gbó ti wà ń bẹ̀.
So mo ti wà ń bẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. So wọ́n dẹ̀ ṣe truth or dare, truth or dare, truth or dare. So bí Marigold ṣe sọ pé òun díẹ̀ kí ló ń pè Dára pé kí bàbá tí fún ní doggy quickie.
Ah!
Yes now.
Ó lóun dí àìdára.
Ẹ pé kí n fún ní quickie, ṣe understand?
Ṣé Dára náà ti bọ́ra sílẹ̀ ni àbí kò tí ì bọ́ra sílẹ̀?
No, kò bọ́ra sílẹ̀, Dára ò bọ́ra sílẹ̀, èmi gan ò bọ́ra sílẹ̀ ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ok.
So wá ní
Mary nìkan ló wà ń ta.
Ẹ so Mary wá ní òun díẹ̀ mi kí n ṣe quickie pẹ̀lú Dára, ẹ understand? So mo mú condom nínú.
Nǹkan tó ń sọ yìí làǹdẹ̀ ni wọ́n Mary record gbogbo ẹ̀ from A to Z tó wà lọ́wọ́ òun.
Mi ò purọ́ fún yín náà, ṣe bó ti wọnú ilé mi, òun ló wá record.
Kí ló tó fi
Ẹ máa gbọ́ sẹ́, ṣe bóun ló wá record mi nulẹ̀? Ah, ṣe bóun ni mò ń sọ yìí. So Mary wá ní òun díẹ̀ mi àti Dára pé kí n fún Dára ní doggy quickie, not Lande's wife. When I said
Lójú Dára yẹn ni Mary ẹ wá ń wò hòhò Mary.
Ẹ máa gbọ́ sẹ́, ohun tí mo ní sọ pé I never slept with Lande's wife. Ẹ máa gbọ́ mọ́ mi.
Ló yà mí lẹ́nu.
Mi ò mọ́mí, ẹ máa gbọ́, mo ní mi ò bá ìyàwó Lande sùn because ẹni tó ṣe truth or dare pẹ̀lú mi, Mary blindfold mi, Dára ló pè fún mi, content creator.
Ok.
Ṣó ti yé yín? So I never slept with Lande's wife tí mo ń sọ. I never slept with Lande's wife, but we did truth or dare and I gave what's it called, Dara quickie. I will not lie about that. It's the first time I'm saying it. I gave Dara quick.
O fún ní quickie, oníkòbọ̀ra alẹ̀, kí ló mú vẹ́lá rẹ̀ tó fi fún ní quickie?
No, ó díẹ̀ ní game yẹn ni, ó díẹ̀. Dára wá sọ pé òun díẹ̀ mi, Mary díẹ̀ Dára, ó tàn, ó díẹ̀ Dára, ó sọ pé kí Dára pé "I dare you, Dára, for Baba Tee to give you quickie." So tí ó bá ní gbà á mọtí, so kò mọtí, ó dẹ̀ lóhùn díẹ̀, mo dẹ̀ ní game game, mo dẹ̀ mú condom nù ọ̀dọ̀ mi, mo dẹ̀ fún
Báwo ni ara ẹ ṣe máa move tó ń do ẹnìkan tẹ́nìkejì dẹ̀ ń wó ẹ̀? Àti wípé three sums ló ṣe nígbà yẹn.
No, threesome kan o, mi ò dó Mary o.
Èmi bá mi.
Mi ò dó Mary o. Mary
Àbọ̀ Mary wà ní hóhó.
Bẹ́ẹ̀ ni, Mary kan wà ní òwò ní tax tí Mary ṣe, Mary head mi, ṣé ń gbọ́?
Kí ló tún mọ head?
Ó suck mi, Mary head mi.
Wait oh, wait oh, wait oh. How can a married woman go to a man's house with her friend and they will now be playing truth or dare game? Eh? I've never heard of this kind of thing before. A married woman, allegedly. But the truth of the matter is, ibo la fi ìtìjú síná? Àwọn èèyàn Ọlọ́run gan sọ pé ẹ̀dá tó bá ti sọ ìtìjú nù, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò lè ráyé gbé. That is, anybody that does not have an iota of shame, that kind of person can do anything and everything.
Now, how can a married woman engage in a truth or dare game with a man? Ìkan tiẹ̀ sọ pé òun gbókò ẹ̀sẹ̀nu, òun fún ní head, but kò dóhùn. Yeah? Mo tún fọ́. Then Baba Tee sọ pé òun fún jẹ látẹ̀yìn, ìyẹn sọ pé kò fóun jẹ látẹ̀yìn. Ah, ẹ wá, where is this world going? What is this world turning into? Because I don't understand. It feels like there is no shame anymore in this world. And this video is leading me to another point: Ajo contribution. I have said it in one of my videos in the past. Àjọ contribution, nǹkan tí àjọ contribution máa dálẹ̀, apá òbò ẹlòmíì ò ní ká, torí pé àjọ tí ẹlòmíì, some people does not have a consistent source of income and they are involving themselves in àjọ contribution that they don't even know where to get the money. After collecting the àjọ, they need to, like, pay up and meet up. Now they don't know where to get the money. They will do anything. Some babes will do anything and everything to get the money to pay for the àjọ, because the àjọ contributions admin, they are already on their neck. What happened in my area recently, a very fine babe, very fine babe, big girl, but because she was involved in one àjọ and there was no money to pay up the àjọ, the admin was already choking her. She had to knack an okada guy. One okada guy. You need to see the, I'm not saying okada guy, they don't get level, but if you see this okada guy, this okada guy, you go fear fear. The guy no level up at all. But because the babe wanted to pay for àjọ so bad, she knacked the okada guy. At the end of the day, the okada guy gave the babe STD. The babe come dey shout up and down, come dey fight with the okada guy, say the guy no use rubber, say the guy don give her STD, this one, that one. The guy sef come fire, come talk say the money wey him give am is more than the money wey normal babes dey collect. But because the babe wanted to meet up with the àjọ so bad, she did the unthinkable. Do you get? So now in this video now, báwo ni ìyàwó lé? Okay, you are doing all of these things, you are not putting your future into consideration. What if your children grows up and begin to see all of this, this drama you guys are doing on the internet? You are doing truth or dare game, ẹ̀yin mẹ́ta ẹ wá. Okay, what if your children grows up to see all of these things? The truth of the matter is, me really blame Baba Tee, because Baba Tee said in that video, he said he did not know that Dara was Ijoba Lande's wife, that he was not aware until aftermath. So ìwọ̀nba lèèyàn máa sọ pé, ah, Baba Tee ò jẹ̀bi in that case. Ká ní Baba Tee mọ̀ outrightly from the beginning that Dara was Ijoba Lande's wife, then you can actually blame Baba Tee. But as it is now, I don't see the reason why a married woman will go with her friend to a man's house, to a man that does not have a wife in the house. You went there to do what? So you guys were now doing truth or dare. Ẹ wá, ilé ayé ti bàjẹ́ débi wípé ọmọ olè ó ń dájọ́, because I don't see the reason why a married woman, see, I mean, I blame Mary Gold. Mary Gold can do whatever, she's a single lady, but you are a married woman, and allegedly, because Dara has come out to say all of these things were all lies. She has come out to debunk all of these things on that live video that Baba Tee did not knack her. So all of these things are allegations alleged against her. Did you get? Allegedly. So now, but Baba Tee has come out to say pé òun fún jẹ látẹ̀yìn, pé ó yọ̀dí fóun. And from this video now, Dara sọ pé, ẹ̀mí Mary Gold sọ pé Baba Tee kò, òun ò fún Baba Tee ní head. Baba Tee sọ pé ó fóun ní head. So ó ń dàbí ìgbà tí everybody, gbogbo wọn bọ́ṣọ, gbogbo wọn wà ní hòhò. Allegedly, it feels like all of them, wọn, everybody ti bọ́ṣọ, gbogbo spray spray ti wà ń ta, gbogbo everything ti gbòòlà náà ti wà ń ta. So bí game yẹn ṣe ń lọ, ẹlòmíì ibi tó ti ń rìnrìn gbèrègbèrè káàkiri lọ́n ti lu ẹlòmíì. So if Baba Tee wanted to actually spiritually use them that day, he would have just done that easily.
You see what I'm saying? Torí ẹni mo ṣe blame Baba Tee. Àwọn lọ́wọ́ bá Baba Tee nílé. You guys brought yourselves to Baba Tee's house and all of these things happened. So Baba Tee said he was not aware that Dara was Lande's wife. So that is out of it. What I'm trying to say is, ìyàwó, ẹ̀yin ìyàwó lé, see, let us picture it rolling. All married women, listen and watch this video very well. See, if you are a married woman, there is a limit at which you can come close to a man, another man. Yeah, once you are married, there should be a boundary. That is why some men don't actually have sense of reasoning. Wàá mọ̀ pé ìyàwó lé lẹ́ni yìí, ọkùnrin mi àmọ́ bó ṣe, when you are conversating with a married woman, there are ways you do things. You don't just touch a married woman like some people be patting them on the shoulder, tapping them on the this thing. You ah, no, you don't do that. There is a limit to which you can come close to a married woman. You keep your space. Don't come into the space of a married woman say, "Eh, no, don't do that." And married women too, when you no, you can't just go to a man's house just like that. What if you go to a man's house and at the end of the day the man physically overcomes you and you don't do that. Ah, ọ̀rọ̀ yìí ó ń jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́ because I know Ìjọba Lande very well. I know Dara. Do you get? So when Baba Tee na my padi. So now ọ̀rọ̀ yìí ó ń jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. I don't know how to put it, but the thing is, ẹ jọ, ìwọ̀ntún ìwọ̀nsì nìkan láyé yìí. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń ṣe when it comes to all of these things. When you go to a man's house, then according to Baba Tee, Baba Tee said it was Mary Gold that actually masterminded the truth or dare, that it was Mary Gold that actually brought up that idea. Then they started it. So along the line, you shouldn't be doing this now. This is not right. It's not normal, especially when you know that your friend is a married woman. Especially even the married woman was supposed to go against it, that okay, you can play your truth or dare o, let me just be o. And even Dara said in that video herself, she said gbogbo wa ti mature now, so we can run the game. What game? So because we are mature now, then we can be doing all of these things? No, now we can't be doing that. What lesson? What are you trying to do? What point are you trying to prove? You don't get. Because you are mature, there are some, once you are a married woman, there is a boundary, there is a line you cannot cross. Dara said herself, she said that Baba Tee ò dóhùn, but Baba Tee said òun do for a minute in the game. Then Baba Tee said Mary Gold ó fóun ní head. Mary Gold said òun ò fún Baba Tee ní head. Ta ló ń parọ́? Who is lying actually? But the truth of the matter, that is not even important. What is important is a married woman should know when not to cross that boundary, when not to cross that line. There is a line. Once you are married, there is a line. No matter how broke your husband is, no matter the situation, no matter, there are some lines you don't cross. Then especially when it comes to a man that is in the same industry with your husband, there are some lines you don't cross. But Dara said she did not knock, that Baba Tee did not knock her. Baba Tee said he knock her. Mary Gold said Baba Tee did not, òun fún Baba Tee ní head. Baba Tee said Mary Gold fún òun ní ó gbókó sẹ́nu. So what is actually going on? But video yìí, nǹkan tí video yìí fẹ́ kọ́ wa òun ni wípé as a married woman, if you are watching this video, there are some lines you don't cross. You don't try it, because men na we dey jealous pass. If they tell you say na women dey jealous pass, na lie. That person does not know what's up. Na we dey jealous pass. Ah, kì í fẹ́ lójúrí àfidà gé ni lórí, kò kí n fẹ́ kán gbé blade kọjá etí òun. Men, you know say normally men dey cheat. So if I smell a man come close to my wife, there is a way I will react, because na we dey jealous pass. You don't get? So there is a limit to what a married woman can do, especially when it involves another man. Oh, Ìyàwó ilé tó lọ ń charge fóònù ẹ̀ ní yàrá bachelor, oko ló fẹ́ lọ dó. Ìyàwó ilé tó lọ ń yá charger ní yàrá bachelor, oko ló fẹ́ lọ dó, because you know that that man is single, and probably when you are going to that room, to that apartment, òun nìkan ló máa wà ń bẹ̀, and you are going there, you are wearing spag, you are going there, you are wearing ororo, you are going there, you are wearing bomb short. O fẹ́ lọ charge ní, o fẹ́ lọ ṣe nǹkan kan, o fẹ́ lọ wo Netflix ní yàrá bachelor. You are going there to do something else. O fẹ́ lọ jókòó ni. Gbàgbé òṣì, má jẹ́ ká máa. So the minute you carry yourself as a married woman, you are going into a man's house, a single man's house, anything can happen. So tí nǹkan bá wá ṣẹlẹ̀, don't come here and start debunking, don't come here and start doing damage control. Ẹ jọ, ìwọ̀ntún ìwọ̀nsì ní gbogbo nǹkan láyé. Ẹ jẹ́ ká máa, let us put our future into consideration. Let us put what our children will say if they get to hear all of these things we are doing now. We have to put that into consideration. We have to put it into cognizance. That is what this video is entirely about. And Ijoba Lande and Dara, I know Ijoba Lande still loves Dara. See, ọkùnrin oríṣiríṣi ni wá. This video, let me just conclude. Ijoba Lande and Dara, I hope you guys can actually find a common ground and resolve whatever you guys are having. You can come together because àwọn ọkùnrin, oríṣiríṣi ọkùnrin ló wà. Bí mi ṣe wà yín sí mi rárá gba nǹkan sí. If my wife, if you say you get, if I even smell anything like that, ọmọ, that's all, that's all. Mi gbọ́ pa, mi gbọ́ po, wọ́n ti gé ti tèmi lọ. But Ijoba Lande, I know you still love Dara. You guys can come together, iron things out, because ẹ̀yin ẹ ti lọ́mọ, ọmọ ti wà láàrin yín, ọmọ ti wà láàrin yín. So I just hope you guys can actually come together, resolve all of this. Then my advice to Mary Gold is, no, choose your battles right. You get, choose your battles right. Don't be muddling things up, because from the look of things now, it's like we don't even know what to believe anymore. JeffOwolewa is my name. Hala.